Ẹ káàbọ̀ sórí ayẹyẹ ìfilọ́lẹ̀ àwo orin tuntun tí tàwọn Táyé Kẹ́hìndé tí gbogbo ènìyàn mọ̀ sí The Glorious Twins. Orúkọ tèmi tẹ̀ wò yìí ni Oyíndàmọ́lá ọmọ Àlàdé. Èmi ni ọmọ ará ọ̀bà, ọmọ ọ̀bàmọ̀dé, ọmọ mọlẹ́rú mọlẹ́rù lọ́ba, ẹni lẹ́ni lọ́ba á wá wíjàre, ẹni ò lẹ́ni lọ́ba á jì sọ́fìn. Èmi lọmọ ìjà kọ́ lọ́ba. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwọn twins tí à ń sọ̀rọ̀ pa yìí, ọmọdé ni wọ́n. Èmi tí mo jàrá lórí red carpet, ọmọdé náà lèmi náà fún Orísun TV láti máa fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò. Ẹ wò ó, níbí lónìí ẹ máa rí àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn olórin. Mo fẹ́ fi àkókò yìí sọ fún yín wípé inú oṣù àwa ọmọdé la wà, nínú Orísun TV la wà, à ń bọ̀. Ní ṣe dùn tó pẹ̀lú gbogbo èèyàn tẹ́ rí ń bíbáyìí lónìí.
Wow, I feel so glad because I never expect this. So inú mi dùn bí mo ṣe rí àwọn èèyàn tí wọ́n wà just because of us. So I felt so happy. I felt so happy. Like me and my twin sister, we are very, very much happy. In fact, I'm so excited. Mi lè wait láti wọnú hall kí lọ rí àwọn ènìyàn because I just feel so happy.
Wípé a ti face a lot of obstacles, so mi ò rò pé a lè ṣe irú nǹkan báyìí. So I'm so happy. I feel so excited.
Mo sọ fún yín wípé ẹ máa gbádùn wa gidi gan lónìí. Ẹ tún ti rẹ́ni tí mo mú wá. Ẹ ǹlẹ́ sà.
How are you?
Fine sir. Kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Sòókò Kẹ́mádé Elúgbájú, Sòókò Ọmọnìyí tìlú Ilé-Ifẹ̀. Mo ń ṣojú bàbá mi, Ọọ̀ni Ẹniìtàn Babátúndé Àkàndé Ògúnwùsì.
Kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Prince Akínọlá Ayọ̀ọ́lá Michael, tí gbogbo èèyàn mọ̀ sí Aláyọ̀ Melody Singer, ọmọ ìyá àdúrà, the global legend of orchestra number one. God bless you.
Sà, ẹ kọ́kọ́ bá wa kọrin náà.
Èmi ti ná lọ́rùn lẹ́yìn, ẹ ò lè dá mi dúró. Èmi lẹni tọ́lọ́run mi gbèrú tẹ wá sọ pé kò ṣubú. Èmi lọmọ màmá àdúrà lẹ́gẹ́lẹ́gẹ́ olórin ọba.
Orúkọ tó gbà mí là ó, tó múnú mi dùn, tó pa mí lẹ́rìn ayọ̀ ni. Aládé ìwúrà ni àwímáyẹ̀hùn, asọ̀rọ̀ máa tà á sé.
Left hand, the female talking drummer. Àyàn the Gold.
Kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Alága Yọ̀mídé tí gbogbo èèyàn mọ̀ sí Àyàn the Gold, your favourite left hand of female talking drummer, Àbíkẹ́ Onílù Ọ̀la.
Sọ fún yín pé mo wà pẹ̀lú mọ́mì mi Àdùkẹ́ Gold. Ẹ ǹlẹ́ mà.
Àǹtí mi, ẹ ǹlẹ́ mà.
Us keep our children quiet. Discover a talent in them.